Gbogbo bídíà dọ̀lálà ọ̀nà ànù ni. Ọ̀nà ànù wá jìnà, ó súnmọ́, ó kéré, ó tóbi, ọlọ́mọjẹ́mì rẹ̀ ọba wọn rìn. Hal tanqasimul bid'ah? Ìbéèrè wọn náà láàmà tí ìdáhùn tán. Ǹjẹ́ bídíà pín? Yes and no. Ẹjá dáyùn dó lórí yes. Hal tanqasimul bid'ah? Ǹjẹ́ bídíà pín? No, la, bídíà ò pín lọ́nà táwọn kan pín lọ. Arọ ọ̀nà táwọn kan pín bídíà lọ tí ò pín ni pé wọ́n ní bídíà hasana ń bẹ, bídíà sayyi'a ń bẹ, bídíà dáadáa ń bẹ, bídíà tí ó sì dá ń bẹ. Ẹ wá fún wọn lésì ẹ ní Ànábì ní kúlù bídíà tí ń dọ̀láàlà. Ànábì ní gbogbo bídíà ní ọ̀dá, dọ̀láàlà, ànù. Inú hasana àti sayyi'a ipò wo ni dọ̀láàlà wà? Inú dáadáa àti ìjí ọ̀dá anù, ọ̀dá ní àbí ọ̀dá? Kọ̀dá ní. Ànábì sì ní kúlù bídíà tí ń dọ̀láàlà. Ànábì ní gbogbo ọ̀nà gbogbo bídíà ọ̀nà ànù ni. Ẹ̀kejì ní pé kọ̀ tí ẹ̀ wá sí násù Kùránì àbádìí ìfì kan tó pín bẹ́ẹ̀ pé bídíà eléyìí ọ̀dá, bídíà eléyìí kódà. Èyí tá rí nú ẹ̀rí lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, òun ní pé gbogbo bídíà ní ọ̀dá. Eléyìí tí wọ́n bá sì fẹ́ sì gbọ́yé láti clear lẹ́ẹ̀kan ni wọ́n máa fọ́rọ̀ Umaru sàpèjúwe pé kọ́dà Umaru náà sọ pé ni'matul bid'a, ni'matul bid'a hiya, pé bídíà yìí dá. Bídíà yìí dá, kí ni tó mọ́ tí Umaru ń wí? Bid'atun fil lugha, bid'atun, ìyẹn ni pé nǹkan tuntun nínú èdè, kìí ṣe bídíà nù ṣẹ̀ríà o. Gbogbo bídíà nù ṣẹ̀ríà lànẹ́bí ní kúlù bídíà tí ń dọ̀láàlà. Ẹ̀rí gbogbo ọ̀nà tí yẹn bá fi ń dáadáa lẹ̀ nínú ẹ̀sìn, aburú ni o, kò sórí ń bẹ̀ o. Torí náà gbogbo ẹni tí ń bá ń pé bídíà kan hasana, bídíà kan sayyi'a, ọ̀rọ̀kọ̀rọ̀ ni o. Èsì rẹ̀ ní pé kúlù bídíà tí ń dọ̀láàlà. Ọ̀nà kejì, pàtàkì jùlọ fáwàtà jẹ́ ọmọ kéwú, wọn tún mọ́ àárí kanú àwọn tíra kan náà. Kọ́dà àwọn kan pín bídíà tí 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 wọ́n lọ́nà márùn ló pín sí. Bídíàtún wàjíbà, bídíàtún muharrama, bídíàtún mustahabba, bí wọ́n ti ń pín náà nù, bídíàtún mubaha, bídíàtún makruha. Ẹ̀rí gbogbo al-ahkamu taklifiyya, gbogbo ọ̀nà tí a máa pé nǹkan jọ́ràn èèyàn, nǹkan jẹ́ èèwọ̀, nǹkan jẹ́ ń ta fẹ́ mustahabu, ń ta kọ̀, gbogbo ẹ̀ náà làwọn tún pín bídíà sí. Kọ́dà kìí sọ̀rọ̀ tí ó sì ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀. Àkọ́kọ́ ẹni ọkọ́ sọ̀rọ̀ yìí àṣìṣe ni. Eléyìn náà ma fi yé wa pé wa fawqa kulli dhi ilmin alim. Ọlọ́run nìkan lọba tí ó lè ṣàṣìṣe àtànẹ́bùwa Muhammad sallallahu alaihi wasallam, torí pọ́lọ̀ ń kọ́ pé kò ní ṣìṣe. Ẹ̀rí gbogbo alfáà, gbogbo ní mímọ̀, ó ṣeéṣe bí èmì àti wó ṣe ṣàṣìṣe, ó ṣeéṣe káwọn náà ṣàṣìṣe. Ẹni tá ṣìṣe yìí kọ́kọ́ wá lọ́wọ́ ẹ̀ kọ́dà àfá ńláńlá ni. Òun ni al-Imam al-Izzu ibn Abdussalam. Al-Imam al-Izzu ibn Abdussalam. Òun làwọn àfáà máa ń pè ní Sultanu al-Ulama. Sultanu al-Ulama. Inú àwọn àgbà àfáà al-madhhabu Shafi'i ni. Al-Izzu ibn Abdussalam, òun làkọ́kọ́ ẹni ọkọ́ ronú pé bídíà pín sọ́nà márùn. Ló fi wá ní kọ́nà nínú nǹkan bídíà dandan wà ń bẹ, nínú nǹkan bídíà èyí tàà fẹ́ ń bẹ ń bẹ. Àmá àwọn àfáà tó padà dé lẹ́yìn Izzu náà, wọ́n padà tún ọ̀rọ̀ Al-Imamu Al-Izzu ṣe pé bóyá tó náà fẹ́ wí ní bídíà nú èdè. Torí bàbá ti gbọ́ yé báwọn pé gbogbo tí ń jẹ́ nǹkan tuntun nínú èdè Lárúbáwá ni wọ́n ń pè ní bídíà, kò sí ìṣkálù mọ́. Àmọ́ tẹ́mi kọ́kọ́ fẹ́ ti ẹ̀wí ń bí ni pé Al-Imam Al-Izz ibn Abdussalam, 600 ọdún lẹ́yìn hijira Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, òun láyé tó mọ̀ pé nìkan jẹ́ Al-Izzu ibn Abdussalam. Torí pé náà àkọọ́lẹ̀ ọdún tí Al-Imam Al-Izz ibn Abdussalam kú, òun ni 660 after hijira. 660.
Ẹjá kọ́ bíra wa pé láti ìyà wánù hijira tó fi dọgọ́rùn 6 ọdún, ǹjẹ́ nìkan pín bídíà sọ́nà tí alẹ́ ìzù pín sí? Èsì rẹ̀ ní pé láà. Ẹ̀yùn tó lẹ́rí fẹ́ntọ́lọ̀ ń bá fẹ́ fi mọ̀nà ìgbà bídíà ò pín láyé ànábì sọ́nà márààrún yìí, bídíà ò pín láyé àwọn sọ̀hábà, láyé àwọn tábìí, láyé àwọn àìmọ̀ Abu Hanifa, Malikun, Shafi'i, Ahmad àti gbogbo wọn bẹ́ẹ̀ lọ. Ó fi wá dọgọ́rùn 6 lẹ́yìn hijira nabi sallallahu alaihi wasallam lákọ́kọ́ pàákọ́kọ́ gbọ́ irú ìran pé à ń pín bídíà báyìí. Mọ̀ lélẹ̀ yìí fáwà ta jọmọ kí ó tàà mọ́ kàtírà ní o àbá tí mẹ́nubà. Alimamu Shatibi lẹ́ẹ̀kan sí rahimahullahu ta'ala, torí bíyàn bá sọ̀rọ̀ bídíà, ọ̀gá ni alimamu Shatibi nínú gbogbo tíra tó sọ̀rọ̀ ń pa àti fún àtẹ̀dọ́ kí ní jẹ́ bídíà, kí sì ní è jẹ́ bídíà, tíra imamu Shatibi ọ̀gá ni. Ìmà tíra rẹ̀ ta dákọ lẹ́ẹ̀kan yẹn al-I'tisam, àbí tíra rẹ̀ kejì al-Muwafaqat, al-Muwafaqatu fi usuli sharia. Ọlọ́nkọ́ mọ́sá kí alimamu Shatibi àti gbogbo àwọn àfá. Alimamu Shatibi rahimahullah ó ṣàlàyé náà lọ́nà tó rọrùn púpọ̀. Ó ní gbogbo ẹni ó bá ní bídíà pín sọ́nà márùn-ún, bídíà dandan, bídíà muharramu, bídíà mubaha, bídíà muharrama mubaha àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ní bákan méjì náà ni. Ìmá kó ṣe pé tó pè ní bídíà kìí ṣe bídíà nú ẹ̀sìn. Ìmá tó pè ní bídíà yẹn kìí ṣe bídíà nínú ẹ̀sìn. Ìyẹn ni pé bọ́bá pé tó gbà lérò ní pé bídíà nú èdè, àìmọye nǹkan tí ó jẹ́ tuntun lóòtọ́ láàrí pé haramu ni, láàrí pé mubahu ni, ní nǹkan tó bá jẹ́ pé a pè ní nǹkan tuntun fi àlọ́gà nú èdè. Àbí Ìmáàmù Ṣátibi nìkan ẹlẹ́ẹ̀kejì ni pé inú kó ṣe pé tí ó pè ní bídíà yìí kìí ṣe bídíà, àbí kó sì ṣe pé ẹ̀rí ń tọ́ sọ àwọn nǹkan wọ̀nyí di dandan, ẹ̀rí ń tọ́ sọ àwọn nǹkan wọ̀nyí di haramu, àbọ́sọ́ di mubahu, ó lè pa mọ́sẹ́ nìyí. Ó ní nítorí pé in tí ń jẹ́ bídíà gẹ́gẹ́ bá ti ṣàlàyé, òun lọ̀nà táahun tí ò sí nínú ẹ̀sìn, ọ̀nà táahun tí ò sí nínú ẹ̀sìn. Kí sì ní ó sọ nǹkan di haramu, kí ní ó sọ nǹkan di wájíbù dandan, kí ní ó sọ nǹkan di mubahu, kí ní ó sọ nǹkan di mustahabu? Òun ni kárẹ̀rí láti inú ẹ̀sìn. Bídíà ṣe tún lè wá jẹ́ wájíbù tó ìṣe pé ọ̀nà kan ní táahun tó ń gun ò sí nínú ẹ̀sìn. Àpèjúwe tèmi máa mú wá fáwọn èèyàn in mú wá ń bí iná bọ́rọ̀ tí máa mú ṣáàtì bí ọ̀rọ̀ ní tíra ọ̀bá tètè yé wa. Bíyàn bá lọ ilé ìwé kan nísìn, bọ́yárú University of Ìlọrin àbí Al-Hikmah University tó sí wá ń bí. Àwárí gbogbo ẹni tí ń bẹ nílé ẹ̀kọ́ là ń pè ní student, àbí? Là ń pè ní student. Òǹkàlùkù wọn ni ó wà níròyìn tí student ó fi yàtọ̀ fún student. Lápèjúwe nísìn, bí student kan bá ń bẹ ní Faculty of Agriculture, tọ́kan ń bẹ ní Faculty of Law, tọ́kan ń bẹ ní Faculty of Arts àti bẹ́ẹ̀ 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 lọ. Ẹ̀rí pé ńgbàtà bá fẹ́ sọ̀pin ya wa mọ̀ pé ní àwọn art student ní, agric student, law student àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣe pé student tí ń yàtọ̀ sí student nù. Bàbá tún wò ròyìn mẹ́ta fẹ́ fi pín wọn, ààrẹ àwọn student tó lówó, ara àwọn student tí ò ní owó. Àmọ́ ǹjẹ́ ó ṣe é ṣe ká dé university, èmi ò tí rí o, bóyá tẹ́yìn bá rí, káwá pà ń béèrè an illiterate student. Ṣé mọ̀ pé ròyìn kan náà nù pé ẹ̀dàkùn àwọn wẹ́ nìkan yà yìí, a law student, wọ́n ní law student kan ni, agric student òun ni, student art ọ̀kan ni, a rich student, student tó lówó, ọmọ ìlówó, a poor student eléyìí ò ní, àti bẹ́ẹ̀ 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 lọ. Àwọn ànàdà tó kù tá ń wá ní an illiterate student. Student ní o, kò sì má kọkọ̀ máka.
Túnmọ̀ tí ń wínú an illiterate student. Pé nílé ìwé yíò à ń wá student kan o tí ó máa kọ, tí ó máa ká. Sáà lè rí? Sáà lè rí? Kí ló dé tàbí lè rí? Ẹ́? Àhẹ́, kò ní iná làfáà ti wí. Bọ́ bá jẹ́ illiterate kò lè jẹ́, bọ́ bá jẹ́ student kò lè jẹ́ èsìnú. Bọ́ bá fi ní ẹ̀rí kìí ṣe bídíà mọ́nù. Bàbá ti rẹ́rí pé nǹkan báyìí dandan ni, ọ̀tún wá ń pè ní bídíà, àjẹ́pọ̀ ọmọ tó ń wínú. Ó sì lè pé nǹkan kan di dandan àfi kó ní ẹ̀rí. Ó lè pé nǹkan kan jẹ́ mọ̀ndúbù pé Ọlọ́run fẹ́ ká ṣe nǹkan báyìí àfi kó ní ẹ̀rí. Bọ́ bá ti lẹ́rí, èyí ń kó nú bídíà nù. Ìtàlì mọ́mù Ṣáàtìbí ń wínú pé àsìgbọ́ ni o. Àfin tá fi lè rọ́rọ̀ wọn gbé kó nítumọ̀ ní pé kó se pé tí wọ́n gbà lérò ní pé bid'atun lugawiyya, pé nǹkan tuntun nú èdè. Àmọ́ wọ́n bá pé nǹkan tuntun tí ṣẹ̀ríà pè ní bídíà ní kò ṣeéṣe. Ọ̀rọ̀ rẹ̀ dàbí ẹni tí ń wá an illiterate student ni. Ń wá student tí ó sì máa kọ, tí ó máa ká. A wà sọ fún pé bọ́ bá ti àtò ní dọgọ́rùn ọdún ò lè rí. Ní ti torí pé bọ́ bá ti jẹ́ pé kọ́ máa kọ kọ̀ máa ká, kò lè jẹ́ student. Bọ́ bá sì jẹ́ student, kò lè mọ́sáì máa kọ, kọ mọ́sáì máa ká. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ tẹ̀ksímù bídíà lóríṣiríṣi ọ̀nà táwọn èèyàn ń pín sí yìí. Torí pé tí ó sọ nǹkan di dandan àbí tí ó sọ di mọ̀ndúbù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àfikárẹ̀rí. Bí nǹkan bá sì ti lẹ́rí tó lálàáfíà, èyí ń kó nú tá máa pè ní bídíà nù. Torí náà ni mo fi ní altanqasimul bídíà, ǹjẹ́ bídíà pín? Èsì rẹ̀ yes, láwọn ọ̀nà tó pín sí àti ṣàlàyé rẹ̀. Èsì rẹ̀ tó jẹ́ no láwọn ọ̀nà tí ó pín sí àti ṣàlàyé eléyìn náà. Ọjọ́ ti lọ, bọ̀ tí ó wù mí ká wá mẹ́nu bà àwọn bí àwọn nǹkan méjì àbí mẹ́ta tí a sì gbọ́ pàtàkì jùlọ láwùjọ wa yìí, tí ọ̀rọ̀ bídíà táà fi tí ìgbọ́ yé dì sìn. Hal tadkhulul bid'atu fil 'adat? Hal tadkhulul bid'atu fil 'adat? Ǹjẹ́ bídíà wọnú àlàádà? Àwọn ìran èèyàn méjì ni wọ́n ládánwò ń bí eléyìí, àsìgbọ́ eléyìí, ìran èèyàn méjì ni. Àwọn bídíà pọ́nbélé kọ̀fẹ́ kò nú bídíà, ǹjẹ́ bá ti wá sọ fún pé ìntẹ́sẹ̀ yìí àdádálẹ̀ ẹ̀sìn ní kódà, yọ́ wà ní Dr. Aláró tí ń sọ fún yín pé bídíà ọ̀dá, máìkì tó gbé síwájú náà sáà nẹ́bí lò. Ẹ sọ fún náà pé bídíà nù. Àwọn bídíà nù. Pé àwa náà sá wá kẹwí wípé wọ́n bá ní ìtawà sí ọ̀dá, eléyìí táwọn náà sí ọ̀dá. Èsì lórí àwọn eléyìí, lórí eléyìí ni pé ó ti yanjú nù tàrífù bídíà àtàwílẹ̀ kan, tariqatun fi ddin. Ìta ń sọ ń pọ̀ ọ̀rọ̀ bídíà lọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ kíni? Ọ̀rọ̀ ẹ̀sìn. Gbogbo tíyàn ọba láníyàn pé mo fẹ́ fi sin lọ́hun. Àmọ́ ǹjẹ́ nìkan dà níyàn pé òun fẹ́ taqarraba ila Allahi pẹ̀lú kóhun sọ̀rọ̀ pẹ̀lú microphone, yàtọ̀ fún pé òun sọ̀rọ̀ láì fi microphone ẹnu. Àbí lápòjú ẹlòmí ó pé ẹbẹ́ ń lọ Mákà, ń wọ plénì, ẹbẹ́ ń gun mọ́tò, bí mọ́tò wọn páàkì síta hun, sáà nẹ́bí gbọ́kọ̀. Kò yé wọn ni ká sì ṣàlàyé. Ẹ̀rí tí ń jẹ́ bídíà tá nẹ́bí ní kullu bid'atin dalalah, ó gbọ́dọ̀ jẹ́ tariqatun fid-din. Ìyẹn ni pé ọ̀nà kan, ẹ̀rí pé gbogbo àpèjúwe tí ń mú wá látàárọ̀, àpèjúwe kíní? Àpèjúwe ẹ̀sìn ni. Kúnmọ́ annabi sallallahu alaihi wasallam nínú hadithi ya ńlá wa Aisha, ìgbàtà annabi ó júwe bídíà fún wa, kí l'Annabi wí sallallahu alaihi wasallam? Annabi ní man ahdatha fi amrina hadha. Kí l'amúrù annabi? Al-Islam. Islam tó ń gbé wá yìí o, ẹni ó bá fi nǹkan kan wọbẹ̀ tí ò sínú ẹ̀ tẹ́lẹ̀, fahuwa raddun, àdà padà fún ẹ̀rí bídíà nù. Torí náà ẹ dákun, ìran in tí bídíà wọ̀, òun ni al-ibadat. Wala madkhala lil bid'ati fil 'adat. Kò sí tí ń jẹ́ bídíà ń pọ̀rọ̀ àládà o.
Mo nírò àwọn ọ̀ràn kejì, òun làwọn ọmọ ìyá wa nù súnnà náà tí wọ́n wá fẹ́ sọ súnnà di iná tí ó ma jóyàn. Òun ni láti wá introduce bídíà sí àládà. Ẹlẹ́ kanú àwọn tíra kan lóòtọ́, àmọ́ mo fẹ́ fi dá yín lójú pé 99.9 àwọn àfáà nínú àfóòn súnnà tí wọ́n wí náà là ń wí. Wípé in tí ń jẹ́ bídíà ànábì ti yanjú ẹ̀ fi amrina hadha, níbi ọ̀rọ̀ wà yìí. Kí lọ̀rọ̀ tá ànábì gbé wá? Òun lọ̀rọ̀ ẹ̀sìn. Òun ní kọ́dà lójú ayé ànábì sallallahu alaihi wasallam. Ànábì fún àwọn kan mọ́ràn, àgbẹ̀ ni wọ́n. Àwọn wá rò pé bọ́yọ́rọ̀ ẹ̀sìn lànẹ́bì ń sọ fáwọn. Wọ́n ní báwọn bá fẹ́ ṣe làbídùn, ó ní bákan báwọn tí máa ṣe. Ànábì níbi ọba ṣe bẹ́ẹ̀ ṣe kò ní wù ní. Àwọn wá gbọ́ torí bá ànábì bá sọ̀rọ̀, gbogbo ọ̀rọ̀ ànábì làwọn máa ni wọ́n máa gbọ́ ànábì wí báyìí. Wọ́n wá fi tí wọ́n máa ṣe ìhúnlẹ̀ tàbírù nákìlì là ń pè. Ọba dìgbà tó yẹ kí làbídùn Ọyọ, làbídùn Ọyọ, wọ́n bá padà wá bá ànábì gbà kí ní tẹ́ wíńjò ní àṣẹ́fà ńgbàtẹ́ ní ṣe bàbá ṣe kò ní yọ ní kò sí yọ. Ànábì ní antum a'lamu bí umuri duniyakum, antum a'lamu bí umuri duniyakum, ọ̀rọ̀ ayé yín lè yíhun ẹ lè má jù mí lọ níta Ànábì ń wínú sallallahu alaihi wasallam. Ìyẹn ni pé ntọ́lọ́run fi rí mi sí yín lọ́rọ̀ kíni, òun lọ́rọ̀ ẹ̀sìn. Gbogbo ilé ilẹ̀ àwọn àfáà ti wò láti lẹ̀ ni wọ́n ti wà guided pé ẹ̀rí bí amrina hadha tá nẹ́bì ti wíhun, àfi ká jẹ́ kọ́rọ̀ bídí ọmọ ń bẹ̀ náà, wípé in tá ń pè ní bídíà òun ni tó bá ní ṣe pẹ̀lú ẹ̀sìn. Ẹ̀rọ̀rọ̀ ohun tó bá jẹ́ bí àlàádà, kìí ṣe pá lẹ́sìn ò ní dá sí o, àpé ṣẹ̀rí ọ̀dá sálàádà o. Àmọ́nà wo ni ṣẹ̀rí àgbà dá sálàádà? Òun lọ̀rọ̀ alharamu walhalal. Torí tí ń jẹ́ àlàádà ní tí ń bẹ, tí ń bẹ kọ́dàkọ́lọ̀wọ́ tó rán nẹ́bí ń sẹ́ sallallahu alaihi wasallam. Nígbàtá nẹ́bí wá dé, gbogbo tí wọ́n ń ṣe ànẹ́bí wá ń yẹ̀ wò. Mẹ́bá ní báyìí làwá máa ṣe nǹkan, báyìí làá máa ṣe ìgbéyàwó lápèjúwe, báyìí làá máa kó mọ́ ẹ̀, báyìí làá máa ṣe nǹkan kan. Èyí tí ó bá dá ń bẹ́ ànẹ́bí ọ̀nà haramu lélẹ̀, Ọlọ́run ọ̀fẹ́. Àmọ́ never ànẹ́bí ọ̀sọ́fẹ́ nìkan rí pé dúó jẹ́ ń kó mọ́ náà kó wá wò bí mo ti kó, dúó jẹ́ ń ṣèyàwó náà kó wá wò bí mo ti ṣe, dúó jẹ́ ń sílé náà kó wá wò bí mo ti sí, àbí wọ bí n bá ti ń wẹ́wo irú rẹ̀ ní kí wọ́n náà máa wọ̀. Àmẹ́rin ẹ̀ bá wo ẹ̀wù tọ́lọ́wọ̀n ọ̀fẹ́, ànẹ́bí ọwà sọ fún pé ẹ̀wù rẹ̀ yìí ti ń tayọ kókósẹ̀. Ọ̀nà mẹ́díkálù ṣẹ̀ríà nípa àádà òun ní kíni? Alhalalu walharam. Pé Ọlọ́run ọ̀fẹ́ ilé, Ọlọ́run fẹ́ ilé. Àmọ́ kìí ṣe dandan ká tó lè ṣe nǹkan kan ní àlàádà kásẹ̀sẹ̀ rẹ̀ rí ipá nẹ́bí ṣe sallallahu alaihi wasallam. Bí èèyàn bá rọra bọ́ bá tọrọ ara ẹ̀bọnú ọ̀rọ̀ ọ̀nà báyìí, yọ́ sọ ìsìn dínà mọ́rẹ̀ lọ́wọ́. Ànábì sì ti kìlọ̀ fẹ́mi rẹ̀, àdínú yusr walan yushadda ahadun ad-dina illa ghalaba. Ànábì lẹ́sìn tọ́lọ̀ ń fi rán mi sí yín rọ̀ ọ̀rọ̀run o. Ẹnìkan wá ní falẹ̀ kókókó àfikún ipò ní oṣù ẹ̀sìn ó borí rẹ̀. Torí pàápàdà wá bá débi pé ẹ̀yà kọ̀ọ̀kan ní ọmọ wá fọ́ltí tí ẹ̀yà kejì ń ṣe. Èmi ni mo wá gbádá yìí nísìn, àwọn tí èwà gbádó ní lọ wẹ́rí agbádá wá. Èmi náà ra wọn tí ń wọ kẹ̀m̀bẹ̀, yìí pé káwọn náà mẹ́rí kẹ̀m̀bẹ̀ wá. Àbí bí oúnjẹ bí mi bá ń jàmàlà, wọ́n pé mẹ́rí àmàlà wá, sáà nẹ́bí jàmàlà sallallahu alaihi wasallam. Bẹ́ẹ̀ gbogbo kíní yóò ní dì. Ẹnu jọ tí ń bá jẹ tọ́lọ́wọ̀n ọ̀fẹ́ ni ẹ sọ fún mi pé ọlọ́ni ọmọ jàjá, ọlọ́ni ọmọ jẹlẹ́dẹ̀. Mọ́ wà pé àà ládà tí wá ní. Ẹnìkan ọgbọ́dọ̀ wá gbígbà wọn pé náà nílùú tí wà yíò àwa máa jẹ ajá o, Ọlọ́run ọ̀yọ̀ǹda ajá jíjẹ. Àmọ́ kìí ṣe dandan gbogbo tó bá lọ ń pọ̀ ọ̀rọ̀ aládà tí ò lọ́rọ̀ ẹ̀sìn nú kásẹ̀sẹ̀ pé dandan àfi kárẹ́ rí pé bá nẹ́bì tí ṣe ní sallallahu alayhi wa sallam. Ẹ dákun, ẹ jẹ́ á gbọ́ ilé yìí. Ìrọ̀rùn bẹ̀m̀bẹ̀ púpọ̀, òun sì ní jùmhur ọ̀pọ̀lọpọ̀ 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 púpọ̀. Àwọn tó sọ díẹ̀ ni wọ́n.
Táwọn fa ọ̀rọ̀ bídíà kó lórí ọ̀rọ̀ ìbádà tí wọ́n ní ká introduce ọ̀rọ̀ bídíà síbi ọ̀rọ̀ àdà náà. Mo sì ti wí fún ilẹ̀ kan, Al-Izz ibn Abdussalam Sultanul Ulama, òun ló ṣe mistake kó pín bídíà sọ́nà márùn tí ò pín sí yìí. Ẹni tí ò tó Al-Izz náà lè ṣe mistake. Àmọ́ ní kúkúrú ni pé kìí ṣe pé àwọ̀ àwọn àfáà kan pé wọ́n pọ̀ láàfin tẹ̀lé wọn. Ibo lè rí ṣẹ̀ríà wà? Òun ni pé fi amrina hadha wa antum a'lamu bi umuri dunya. Nínú tí ó tún yẹ kí a mẹ́nubà, nínú ọ̀nà tí àwọn oníbídíà fẹ́ máa sásí, ẹnìkan ló bí mímbèrè òun ní dárùsù Masjidu Salimi ń jò ní. Ó ní wọ́n ní ebi kọ́ìdà ń bẹnu kọ́ìdà usulul fiqh lọ́tí ẹ̀ pé, àmọ́ kìí sí kọ́ìdà usulul fiqh. Àwa tullabul ilmi, ìyàtọ̀ ń bẹ láàrin kọwàáìdù usulul fiqh àti kọwàáìdù al-fiqhi. Al-qawaidu al-usuliyya ghayru al-qawaidi al-fiqhiyya. Kọ́ìdà fiqhiyya ni pé al'aslu fil ashiya al'ibaha. Al'aslu fil ashiya al'ibaha. Ìtumọ̀ ni pé ìpìlẹ̀ nínú gbogbo nǹkan, ìdájọ́ rẹ̀ ni pé Ọlọ́run yọ̀ǹda títí tẹ́ fi rí pé kó yọ̀ǹda. Àwọn wa ní tó bá jẹ́ bẹ́ẹ̀, a jẹ́ pé gbogbo tẹ́ ń pé ọ̀dá yìí àti mọ́lúdì ní àti mọ́lúdì ní, nígbàtá àti rẹ́rí pé ká má ṣe wọn á má ṣe lọ. Torí pé al'aslu fil ashiya al'ibaha. Gbogbo ẹni tí ń bá wá ń wí eléyìí, tó bá ipé kọ́ mọ̀ ní Ọlọ́run ó forí jìn. Àmọ́ bá ipọ́ mọ̀, kó bẹ̀rù Ọlọ́run. Torí pé ń táwọn àfáà wí ọ̀tọ̀, in tó ń wí ọ̀tọ̀. Kọ́ìdà yìí nínú àwọn al-qawaidul fiqhiyya ní bí mo ti ṣàlàyé fún yín. Àwọn alfáà tí ń jẹ́ qawaidul fiqhiyya ni pé masailu fiqhi pọ̀. Eléyìí dé lónìí, ó wá béèrè pé ẹ dákun, kí ni ìdájọ́ nǹkan báyìí? Eléyìí dé lọ́la, ó wá béèrè. Wọ́n wá sáàjọ pé ní irú àwọn ìbéèrè tó jọra wọn báyìí tó pé sì kan náà ni wọ́n. Bá bá kú wá príncipù kan tá so wọ́n mọ́, yóò jẹ́ pé gbogbo ẹni ó bá ti mọ príncipù yìí, òun náà máa dára ẹ̀ lóhùn pé àṣírù nǹkan báyìí ni ìdájọ́ rẹ̀ ni. Kìí ṣe páwọn àfáà introduce kọ́ìdà láti pé kó replace dẹ̀lílù. Ìyẹn ní páwọn àfọ́ onífíkíwọ̀ mú kọ́ìdà wá pé kọ́ wá rọ́pò ẹ̀rí Alkùránì àti súnnà. Kọ́ìdà fìkíyà fún rẹ̀, kí ní ìpìlẹ̀ rẹ̀? Òun ni àdílàtù shar'i. Àwọn masáìlú, àwọn orísìírísìí ìbéèrè táwọn èèyàn bí wọ́n ni wọ́n wá tó pọ̀ pé gbogbo orú àwọn eléyìí, tó bá ti lọ báyìí o, ẹjá fi príncipù báyìí dè. Òun ló mú àwọn àfáà ni wọ́n wá gbé príncipù ńláńlá méjì kalẹ̀. Ọ̀kan ní àwọn ẹni yìí mú, wọ́n fi kejì lẹ̀, torí bí wọ́n bá ti mú kejì yìí, ọ̀rọ̀ òtù, àṣírí òtù. Àwọn àlùfáà wò pé ní gbogbo tó máa nẹ́bí Adama ń ṣe tẹ́ wá ń bí wáyìí, ẹ̀dákun sí èèyàn lè fẹ́ yàwó lọ́nà báyìí? Ẹ̀dákun sí èèyàn lè ṣerú òwò báyìí? Ẹnìkan sì tún dé ní ẹ̀dákun mo kírun, ìrántí dàníyàn, ẹ̀dákun mo sàlùàlá, ìrántí wẹ ọwọ́. Ẹmọ̀ gbogbo àwọn béèrè òjú báwọn náà lọ. Wọ́n wá wò pé gbogbo béèrè yìí ẹjá pín sí méjì. Ẹjá pín sí méjì. Àwọn kan bẹ tó ṣe pọ́rọ̀ ìbádà ni wọ́n, ọ̀rọ̀ ìbádà ni wọ́n. Àwọn kan sì ń bẹ tí sọ̀rọ̀ ìbádà, ìrọ̀rọ̀ àlàádà ta wí, al-muamalat. Àlàádà là máa pè tó bá ṣe pọ́rọ̀ àkídà là ń sọ, bọ́ bá dínú fíkíù wọ́n a máa pè ní kíni? Al-muamalat. Yẹni pé bá ti ń ṣe láàrin ara wa, ìtumọ̀ kan náà wọ́n wí, terminologies lọ́kàn yàtọ̀. Àwọn àfọ́ ní fíkíù wá gbé kọ́ ìdà ńláńlá méjì kalẹ̀. Igbe orí máwùlẹ̀ dàmú ààrẹ. Ẹ dákun, ṣé mo lè ṣe nǹkan báyìí? Ẹ dákun, ṣé n lè ṣe nǹkan báyìí? Ìwọ kọ́kọ́ bíra rẹ̀. Ìbádà am muamala? Ṣé ẹ̀sìn ni àbí kìí ṣẹ̀sìn? Bí àlàádà, bí nǹkan tá ń ṣe, bí à ń tajà, bí à ń rajà, bí à ń ṣe láàrin ara ẹni níbáṣepọ̀ ọmọnìyàn. Wọ́n ní nítorí pé gbogbo ẹ̀rí tá rí ni pé gbogbo tó bá jọ́rọ̀ ìbádà o, al'aslu, kọ́ ìdá alákọ̀ọ́kọ́ wà nù bí wọ́n ti bẹ̀rẹ̀ nù. Wọ́n ní al'aslu fil ibadati al-hadhru. Al'aslu fil ibadati al-hadhru. Al-hadhru ni pé at-tahrim. In tí ń jẹ́ pìlẹ̀ bọ́bá ti jọ́rọ̀ ìbádà ni, òun ni pé má ṣe, èèwọ̀. Ìpìlẹ̀ ìdájọ́ Nípa ọ̀rọ̀ ìbádà ní pé kíní alhadiru, èèwọ̀ ní o, títí tó fi rẹ̀ rí pé ṣe. Ìyẹn ni pé àìkọ́kọ́ ṣe ìbádà tán ká tó lọ béèrè, àìkọ́kọ́ kírun tán ká tó wá máa béèrè, dákun, sí yẹn lè kírun báyìí, sí yẹn lè ní náfílà báyìí? Ó gbọ́dọ̀ kọ́kọ́ rẹ̀ rí pé ànábì yanrú náfílà báyìí, àbọ́fara mọ́ká yanrú náfílà báyìí. Wọ́n náà mẹ́rẹ́ ìtọ́ bá ti yàtọ̀ fẹ́sìn, ẹ má nira yín lá o. Ní tá ń sọ lẹ́ẹ̀kan náà làwọn náà tún padà sí ní táwọn àfáàfẹ́ wí náà nù, ipé sékè sọ̀rọ̀ ẹ̀sìn, ẹ má fàyè nira yín lá. Al'aslu fil àṣíyà, ẹ̀rí gbogbo nǹkan yòókù tó kù, al'ibaha, òun ni máa ṣe títí tó fi rẹ́rí pé Ọlọ́run ọ̀fẹ́lẹ̀. Ẹ̀rákùn sáàrin yẹyẹ. Ìyẹn ni pé tó bá dọ̀rọ̀ ẹ̀sìn, opposite ni. Ò gbọ́dọ̀ tí ìse, ò gbọ́dọ̀ yan náfílà kan, ò gbọ́dọ̀ gbarú àwẹ̀ kan, ò gbọ́dọ̀ ṣerú àdúà kan, ò gbọ́dọ̀ ṣerú àdíkìrí kan, títí tó fi rẹ́rí pé Ọlọ́run rán Ànábì sí ọ pé kó sìn lọ́nà bẹ́ ìbádànù. Ìjá wa transfer ilé yìí náà lọ bí ọ̀rọ̀ aládàbí, pé ẹnìkan wá sí ṣọ́ọ̀pù, in wá ń tajà, wá pé á ẹ̀dàkùn ẹ̀dùn náà, ẹjá kọ́ lọ wádìí náà. Kílẹ̀ rí pé kíyàn máa ta Coca-Cola? Àbí kílẹ̀ rí pé kíyàn máa... Al-aslu fil ashiya al-ibaha. Gbogbo tó bá jẹ mọ́rọ̀ ayé báhùn, ọ̀rọ̀ àjọṣe láàrin ara yín, ìpìlẹ̀ òfin rẹ̀ nù ṣẹ̀ríà ní pé máa ṣe lọ títí tó fi rẹ́rí èyí tọ́lọ ní kódà. Kọ̀sáàfà tí introduce al-aslu fil ashiya al-ibaha kọ́ wá gbé wá bí ọ̀rọ̀ bá dà tí mọ́ ń sọ nìyẹn. Gbogbo àwọn àfá oní fíkíwù, kọ̀wáìdò fíkíwù, wọn ò wí bẹ́ẹ̀ o. In táwọn wí ni pé bọ́rọ̀ bá dọ̀rọ̀ ìbádà, al-aslu fiha al-hadru. Àmọ́ bọ́ bá ti yẹ̀ lẹ́yìn ìbádà, al-aslu fiha al-ibaha. Òun náà mo sì sọ ń pa ọ̀rọ̀ sí bídí àwọnú ọ̀rọ̀ àláàdá. Láàfin ní fi ẹ̀sìn, láàfin ní kó nira bára wa. Ìyẹn ni pé òǹkálukọ́ ọmọ wọrú ẹ̀wù tó wù, òǹkálukọ́ ọmọ jẹrú oúnjẹ tí wọ́n bá ń jẹ ní environment tí ẹ̀, wọ́n ma ṣerú ìjọ tí wọ́n bá ń ṣe lẹ́ environment tí wọ́n, títí tá fi rẹ́rí pé a gbọ́dọ̀ ṣerú ìjọ báyìí, títí tá fi rẹ́rí pé ẹ gbọ́dọ̀ wọrú ẹ̀wù báyìí, títí tá fi rẹ́rí pé ẹ gbọ́dọ̀ jẹrú nǹkan báyìí. O eléyìí ni àlàyé tí a fẹ́ ṣe lórí eléyìí. Torí náà ẹ̀rí ọ̀rọ̀ bídíà, bàbá ní ká jòkó látàárọ̀ tí lè ó fi sú, kìí ṣe ń ta lè sọ tán. But àwọn nẹ̀kọ́ọ̀tù tí mọ mẹ́nu bà yìí, insha Allahu ta'ala, mo rò pé ó kọ́pọ̀lọpọ̀ tí ń fa awuyewuye sínú láwùjọ wa ń bí. Kọ́lọ̀nkọ́ mọ́sá jẹ́ ìta wí náà, ọlọ́njẹ́ ó wúlò fún wa, ọlọ́njẹ́ agbẹ́sìn wa yé jù báyìí lọ. Àti bídíà kéré àtótóbi, ọlọ́nkọ́ mọ́sá gbémi rẹ̀ jìnà sí. Kí n tún wí níparí lecture yìí pé gbogbo ìta wí yìí kò ní ayẹyẹ bídíà o, kullu bid'atin dalalah. Gbogbo bídíà kò sóore ń bẹ̀ o. Ẹ dákun, gbogbo ọ̀nà bí tíyàn bá ń gbà dáadáa lẹ́sìn kó jìnà sí. Ànábì ní ò sóore ń bí bídíà. Ọlọ́nkọ́ mọ́sá sàmìnà ẹ̀mí àtẹ̀yìn. Hadha wallahu a'lam, wa sallallahu wa sallama wa baraka ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. So tí bẹ̀rẹ̀ bá wà lẹ́nu ìṣẹ́jú díẹ̀.
Alhamdulillah wa sallallahu ala nabi àbí ká gba gbogbo rẹ̀ pọ̀? Ẹ́? Okay, na'am. Wa alaikum salam wa rahmatullah. Alhamdulillah wa sallallahu ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Ìbéèrè alákọ̀ọ́kọ́ nípa ọ̀rọ̀ zaka. Ìbéèrè yìí ọ̀pọ̀lọpọ̀ wa tá jókòó iná ni ọkàn ẹ̀dàkànjá farabalẹ̀. Torí gbogbo ẹni tí máa ń ṣiṣẹ́ ìjọba, ọfẹ́ ọkọ̀ nàmbà túláàsì ni. Ìjọba níye tí ó máa yọnú owó rẹ̀ tí wọ́n máa pè ní pension. Àfáà wá ń béèrè pé ní lódodo, bẹ́yàn bá ti ń pẹ́ lẹ́nu iṣẹ́, wọ́n máa sẹ́ndì aláàtì síyàn pé pension manager yàn, iye báyìí ni owó pension rẹ̀ dì lọ́dọ̀ àwọn. So ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn pension yìí ló ti kọjá ní sọ́ọ̀bù zaka lóòtọ́. Wọ́n sẹ́ndì oní 3 million sẹ́lòmí, wọ́n sẹ́ndì oní 4, ẹlòmí lè fẹ́ wọ 50 gan. Bí bá ti ń pẹ́, bí bá ti ń pẹ́ sí. Ni mo fi ní béèrè tó ṣe pàtàkì ni. A sì mọ̀ pé zaka rukunun min arkanil Islam, orígun pàtàkì ni nínú orígun Islam wa yìí. Ẹ̀mẹ́ló la sì máa yọ zaka lọ́dún? Ẹ̀ẹ̀kan. Òun làfáà fi wá béèrè pé síbíyàn bá ti rí àláti pé 1 million ni mo ní ní pension scheme tó jẹ́ tèmi, 1 million ti kọjá ní sọ́ọ̀bù zaka. Ṣé bọ́ bá ti dọdọọdún kí n máa yọ? Torí pé bọ́bá ìkówó yìí ń bẹ lápò yàn ni kò nídìí ìbéèrè, àbí ń bẹ lákàntì yàn, ó máa yọ. Àmẹ́nu tó fa ìbéèrè làfáà ti wí hun pé kọ́lá bí n bá ní wọ́n kó fún mi nísìnyí, wọn ò ní kó fún mi. Gbogbo wa náà la sì mọ̀ bẹ́ẹ̀. Kọ́dà bí yẹn bá sí rìtáyà náà, kìí sí gbogbo ẹ̀ náà ni wọ́n kó fún òun ló fà béèrè. Ọlọ́run san yín lẹ́san dáadáa. Ọlọ́run kó san àwọn àfá Ìsìláàmù lẹ́san dáadáa. Gbogbo orú nǹkan báyìí ni wọ́n ti fojú ṣẹ̀ríà wò. Kọ́dà báwọn ò pè ní pension gbà náà, wọ́n pè ní nǹkan míì. Wọ́n nínú májẹ̀mú tí jẹ́ kí zakọ́ dọ̀ràn èèyàn nú owó. Lẹ́yìn májẹ̀mú ìta ti mọ̀, májẹ̀mú méjì kan bẹ tó gbajúmọ̀, kí ni méjèèjì? Òun ni bulugun nisab wa hawalan alhawl. Kówó ta fẹ́ yọ zakọ́ pọ̀ kó tó yẹ nìsọ́bù. Ìyẹn ni pé ọ̀rọ̀ owó 20,000, 50,000 naira, kọ́dà 100,000, Ọlọ́run ò béèrè zaka lọ́wọ́ yàn. Kówó yóò tó yẹ tí zaka wọ̀, ẹ̀ẹ̀kejì kọdún kan wá yípo. Májẹ̀mú méjèèjì ni ìpìlẹ̀ ọ̀rọ̀ zaka. Àmọ́ májẹ̀mú mí ń bẹ lábẹ́ abẹ́ tó ṣe pé níbi yàn bá béèrè báyìí ní ó tó máa mọ̀. Òun làwọn àfáà ń pè ní tamamul milki, tamamu almilki. Kéyàn ó ní owó yìí yányán, kó ní owó yìí yányán. Ararú eléyìí táwọn àfáà fi máa sọ bí ní pé lápèjúwe nísìn, èyàn ní 1 million lákàntì ara rẹ̀, owó òun ni. Ó sì jẹ gbèsè 900,000. Èló ló ní in the real sense? Ìtàn gbà lérò ní pé ó ní 1 million yíyányán, ọkàn ní on paper ni. Ààrẹ náà lọ bá ọ̀rọ̀ pension scheme mú. Owó téèyàn ò lè pé ẹbá ń kó nǹkan mi lọ́la. Àbí tí ọ̀ tí ẹ̀ tí ìdájú, torí pé Nàìjíríà náà lèmi rẹ̀ ń gbé. Èyàn ó rí gbà kò rí gbà gan. Kẹ̀ dájú, agbọ́dọ̀ tanra wa. Bọ́bá ipé tàwọn ìlú míì ní ìdájọ́ ṣẹ̀ríà míì ní lọ bá wọn mú. Gbogbo ẹ̀ náà ní ṣàlàyé fún yín bí o. Ṣẹ̀rúrò àwọn owó báyìí nínú ṣẹ̀ríà ni wọ́n ń pè ní almalu ad-dimar, almalu ad-dimar.
Òun lówó téèyàn mọ̀ pé òun ni, àmọ́ níní rẹ̀ ọ̀ complete. Kò sí assurance pé òun ó rí gbà. Kọ́dà nú àpẹẹrẹ rẹ̀ tó ti wà ń jọun nínú tírà ni pé owó téèyàn yáyàn, ẹni èèyàn yá yìí, alágbàgbé aláyá àsán ẹ̀ lápẹjúwe. Gbogbo orú yíò náà làwọn àfáà kápọ̀ pé owó tí ń bẹ lọ́wọ́ ẹni tí ẹ̀mí rẹ̀ ó balẹ̀ pé ó rí gbà, ó yàtọ̀ fówó tí ń bẹ lọ́dọ̀ ẹni tó ṣe pé kọ́dà bọ́yó ti fẹ́ kó fún ọlọ́ lọ ń pé ẹ̀sábà ń fi ọwọ́ náà, ẹ̀sábà ń fi ọwọ́ náà. Torí náà ìyàtọ̀ táwọn àfáà ṣe ń bẹ̀ ni pé gbogbo owó tó bá rí báyìí tí ò sí lọ́wọ́ rẹ̀ yányán, kò sí lọ́wọ́ rẹ̀ yányán, ọ̀rọ̀ owó tí ń bẹ lákàntì rẹ̀ yàtọ̀ o, ń bẹ lọ́wọ́ rẹ̀ wọ́n ló ní wọ́n kó ọwọ́ o. Wọ́n ni mo sọ pé ẹlòmí ń bẹ tó ṣe pé ní ọfẹ́ kó fún ọgán, ìwọ ló sì ń pé ẹ̀fì ọwọ́ náà. So ríru gbogbo owó báhùn ká yẹjú eléyìí, bọ́ bá gbé ọdún 10 lọ́dọ̀ wọn, ọmọ yọ zàká rẹ̀ o. Torí pé owó ìbí ìgbà tí ń bẹ ní àpò rẹ̀ ni, ìwọ ló nídìí ẹ̀. Bọ́ bá ti nídìí ẹ̀, ọkàn tàkà ní kí wọ́n sì kó nǹkan rẹ̀ fún ọ. Kò sí yàtọ̀ nínú yíò pẹ̀lú èyí tí ń bẹ ní àpò rẹ̀. Gbogbo ọdọọdún bó ti yọ zàká owó yòókù bẹ́ẹ̀ lọ máa yọ. Ẹ̀rọ owó tó bá wá jẹ́ almalu dimari báyìí, ọ̀rọ̀ méjì làwọn alfáà sọ mẹ́. Àrínú àwọn onímọ̀ tí wọ́n ní ńgbàtí mílìkì rí ò pé yìí, ìyẹn ni pé níní rẹ̀ ò complete yìí, ò ní zàkátọ̀ yọ. Ìjọ tó bá tó wá rí owó yìí gbà, ìjọ yìí ni ó tó bẹ̀rẹ̀ sí yọ zàká. Kọ́ùlù kejì, òun ló sì fẹ́ mẹ́mi ló fi yàn lẹ́mẹ̀ balẹ̀ jù. Òun ni kọ́ọ̀lù Imam Malik rahimahullahu ta'ala. Òun ni pé owó yìí, bọ́ bá gbé 20 ọdún, 30 ọdún ló fi wà ní pension tí ó fi rí owó yìí gbà, ìjọ tó bá gbà wá yọ zàká ọdún kan péré. Yọ zàká ọdún kan tó kẹ́yìn péré. Àmọ́ kìí ṣe dandan kó máa wá sírò pé ọdọ́gbọ̀n ọdún, kó máa wá yọ lọ́dọọdún lówó tí ò sí ní kápá rẹ̀ tó lè gbàǹgbà tó bá nídìí. Torí náà, ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì òun l'advice tèmi, pé béèyàn bá gba owó yìí gbogbo ọdún, ọ̀rọ̀ pension ni, ọ̀rọ̀ owó tí ń bẹ lọ́wọ́ ẹnìkan tí ẹ̀yin, àwọn tí tó tún jọ bẹ́ẹ̀ lẹ́lòmí olóhun ṣe contract fún ìjọba. A sì mọ́ tí ń jẹ́ contract ìjọba Nàìjíríà. Ìjọba mí lè dé kó pé lọ bẹ́ni tó fọ́nṣẹ́. Gbogbo orú owó bẹ́ẹ̀ ni àwọn àlùfáà fojú ṣẹ̀ríà wò pé ńjọ́ tó bá rí gbà lówó tó retí tó ọ̀ràn kan, bóyá ó lè yọ, bóyá ó lè má yọ, wá yọ zàká èyí ọdún tí ọkàngùn sí ìgbà tó tí ọ lọ́wọ́ yìí. Èyí ò ti tó, wallahu ta'ala a'lam. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì. Aha, orò minal munkar, nínú tọ́lọ̀wọ̀n ọ̀fẹ́ ni tí ó sì yẹ kí ká sí yẹ méjì ń pẹ́. Kí wá là Nábì kọ́ wa ń pa sallallahu alaihi wasallam bá bá rí tí ọ̀dá báyìí tí ń ṣẹlẹ̀ láwùjọ wa? Ànábì lọ́nà mẹ́ta ni. Man ra'a minkum munkaran falyughayyirhu biyadihi. Fa in lam yastati' fa bilisanihi. Fa in lam yastati' fa biqalbihi. Ànábì ní bí a bá rí orò àbórí nǹkan míì tó rí pé ọ̀dá báyìí, àkọ́kọ́ ni fa biyadihi. Ìtumọ̀ yádù ń bẹ̀ òun ni authority, kó lo agbára, kó lo pò rẹ̀. Wípé má jáde, ta ní jẹ́ má jáde? Àtòrò àti ọwà ń pò bẹ́ẹ̀. Ìyẹn ni pé tí è ṣe pé èyàn ó fi fa burú tí ó jù lọ. Tí Ànábì ń wínú tọ́ lágbára rẹ̀. Torípa àwọn àlfáà wọ́n mú kọ́ ìdà kan yọ látara bí wọ́n ní taghyirul munkar. Bí yàn bá fẹ́ gàyára munkar, la yakunu bi munkarin a'zam. Kò gbọ́dọ̀ jẹ́ pé pẹ̀lú aburú tí ó ju aburú tó fẹ́ yí padà yìí. Torí pé kí wọ́n gba ẹ̀mí mùsùlùmí, aburú ńláńlá ni. Bí yàn bá mọ̀ pé wọ́n lágbára àti ṣerú nǹkan báyìí, tí wọ́n pa tí nǹkan kan ò ní ṣe, kò lágbára nù. Ànábì ó sì pé dandan, ó wá lọ tọrùn rẹ̀ bọ́n tí ò lágbára. Àmọ́ bí yàn bá lágbára, kò gbọ́dọ̀ páwò nílò agbára yìí, ó gbọ́dọ̀ lò ó. Pé èmi wà ń pò pé kò sí tí wọ́n fi mí ṣe, káwọn èèyàn ó rí pé rọ́ wọ́n ń pa, ọya ẹ jáde. Bí yàn bá láwọn ọmọ kí náà kókó wọn jáde pé àmà àwọn àfáà tí wọ́n máa ṣe bẹ́ẹ̀. Pé ẹ jáde kó kọjá kárí, kí ni ó ṣe? Fábí yẹ́dì yìí nù. Bí yàn bá lágbára o, Ànábì ní Illam yastati', bọ́ bá sí ń pò bẹ́ẹ̀, fàbí lisani. Rúbá tí ń wí yíwí, ó ṣe ń wà sí òkìlọ̀ fáwọn èèyàn. Bẹ́yìn náà bá ju ọn tí ọ lágbára rẹ̀ lọ, Ànábì ní fàbí jẹ́kún orí pọ́kàn tí ẹ kọ ìtàwọn ìṣe. Torí náà láàrin mẹ́tẹ̀ẹ̀ta yìí, ẹ̀yin ní kẹ́ wò yí tí agbára yín bá ká ń bẹ̀, òun ní kẹ́ ṣe gẹ́gẹ́ bí ìlànà Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Náà ẹlẹ́ẹ̀kẹta, àhàdúà bẹ̀rẹ̀. Eléyìí ló fẹ́ bá tọ́píkì lẹ́kṣọ́ wa yìí mọ̀, Alhamdulillah. In tí mo wílẹ̀ kan náà nù. Àdúà, Ànábì ń sàdúà sallallahu alaihi wasallam. Àmọ́ ǹjẹ́ báwa tí ń ṣe yìí l'Ànábì ń ṣe? Ipé bàbá ti jókòó, torí pé bàbá ní tanra wa ní lọ́pọ̀lọpọ̀ bí táa máa jókòó lónìí, táa máa ṣe nù. Kọ́dà tún kàkún pẹ́ ni tí ọba ṣe òun lọ sẹ́lọ́n pé wọ́n sì ṣe mítí ní wákàtí 10. Kọ́dà wọn ọ̀fàdúà bẹ̀rẹ̀, wọn ò sì fi parí. Kí l'Ànábì fi bẹ̀rẹ̀ mítínì? Bẹ́bá ní mítínì náà lẹ́fẹ́ ṣe. Torí pé ara àdánwò tí bídíà máa ṣe ni pé yọ́ máa pa súnnà rẹ̀. Tẹ̀rí bí bídíà bá ti ń gbòòrò, ẹ sì máa gbàgbé kíní, ẹ máa gbàgbé súnnà. Ànábì náà ní tí fi síde ìpàdé, bàbá kí pàdé náà lẹ́lẹ́fẹ́ ṣe. Ẹ ṣe yíhun. Gbogbo ìgbà tá Ànábì bá fẹ́ sọ̀rọ̀ pàtàkì bí irú èyí tẹ́yìn pè mítínì yìí, kí ní fi síde rẹ̀? Khutbatul haja. Khutbatu alhaja. Súnnà nù. Àmá àti pàyún ti nísìn. Èyí tí Ànábì ò ṣe, òun la wá sọ dẹ̀sìn. Ewu bídíà gan nù. Torí náà fá bídíà ni. Irú bá bá fẹ́ ṣe báyìí, ó ní bá Ànábì tí máa ṣe, òun ní kaka khutbatu alhaja. Kaka inna Alhamdulillah. Kọ́dà bóun náà lẹ́ pè ládùá bẹ̀rẹ̀ ní ẹlẹ́nìkan ka khutbatul haja, bẹ́yìn wọ́n bá jẹ́ ẹ̀rọ náà lọ, èyí ò bá mú. Àmọ́ báwa tí ń ṣe ń bí yìí, fàdúà bẹ̀rẹ̀, ẹ̀fàdúà parí, tí ó lọ bá Ànábì tí ṣe ẹ̀já pàtí. Ewu tí ń ṣe bẹ̀m̀bẹ̀ ni pé ẹ̀rí pé tí mo wí nísìn ó strange. Tí ma mú bídíà súnnà strange ni pé bàbá ti tẹ́ní fún bídíà ìmọ̀ ilé súnnà ni. Ẹjẹ́ tó mọ́ má pẹ̀jú èmì kan fún yín, pé pàkójọ ń gbélú iná ni. Bàbá sálámà tán mọ́sálásí wa nísìn kí là ń ṣe? Subhanallah, walhamdulillah, wala ilaha illallah. Àbí? Ànábì ní tí ma ṣe bọ́ bá kírun tán, tó sì kó èmì rẹ̀ pé in tí kẹ́ mọ́ wí ní o bọ́ bá ti sálámà, tá mọ̀ mọ́ lónìí. Àti tẹ́ni fún bídíà, bídíà ma lé súnnà náà ni. Kí l'Ànábì ma wí? Astaghfirullah, astaghfirullah, astaghfirullah. Allahumma anta salam wa minka salam, tabarakta ya dhal jalali wal ikram. Ọ̀tán. Mọ́sálásí mélòó láti ń wí nísìn? Torí náà àfá Ọlọ́run san yín lẹ́san dáadáa. Ẹ̀yin náà bẹ̀rẹ̀ láti bí ìpàdé tí yín náà. Yọ́ ma tàn kálẹ̀ náà nù. Torí ládá ń bẹ ń bí bẹ́ni tí ó ti ń fọ́n bídíà kó ṣe gbẹ̀sẹ̀. Bẹ́ẹ̀ lẹni tí ń fọ́n súnà Nábì kaná bẹ́ẹ̀ lòun náà gbà ládá. Ẹ̀hẹ́, wọ́n lélẹ̀ ìta sì wí náà, sáà Nábì máa dá lórin máa ṣe ń jẹ̀mọ́ láà. Ànábì ó ṣe tí ẹ, gbogbo àwọn tí ń bẹ lẹ́yìn rẹ̀ náà ó ṣe tí wọn náà ní ẹṣẹ́ wọn àfá. Tọ́rọ ara ń ta wí náà nù. Ẹ̀rọ àwọn mọ́sálásí mi àwọn náà máa ṣe Allahumma anta salam, wa minka salam. Wọ́n bá tún fi kún pé wa ilayka yarji'u salam. Léyìí tá Ànábì ò wírí. Bíbídí àti rínú, bẹ́ẹ̀ bá ti gbà láyé, yọ́ mọ̀ kẹta ni. Àbíkẹ́ tètè pín ọlọ́nkọ́ mọ́sá san gbogbo alẹ́sànà. Torí náà, bẹ́ẹ̀ bá sí léyìí tí mo wí náà, ẹ má fi ìdọ̀fíyà, ẹ má lẹ nǹkan mọ́. Bá Nábì ti ṣe gan tààrà, òun bẹ́ẹ̀ ni ẹ ṣe. Ń kálukú sí astaghfirullah, astaghfirullah, astaghfirullah. Allahumma anta salam wa minka salam, tabarakta ya dhal jalali wal ikram. Lọ́dọ̀ àwọn obìnrin. Orin. Orin. Ok. Naam.
Naam. Ó ti dínkù. Owó yẹn ti dínkù. Tó fẹ́ ká gbọ́yé nù. Ok, ó sì ní ọjà, but cash. Sẹ́rí ẹ̀yin obìnrin tẹ́bá tí wọ́n gbọ́n tí ń wí náà. Sẹ́rí ìbéèrè ńláńlá lẹ béèrè yìí. Ẹ máa kọ̀ béèrè tí yín náà ránṣẹ́. Àrọ́kùnrin kó béèrè irú béèrè yìí nísìn. Ìbéèrè tó ṣe pàtàkì. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ṣe mistake ń bí tárábìnrin ìbéèrè. Ọjà ń bẹ, owó ń bẹ lọ́wọ́. Èwo ni zakawọ̀? But ká bẹ̀rẹ̀ láti ìbéèrè ara lákọ̀ọ́kọ́. Orin, eléyìn lecture ńláńlá ni. Ǹjẹ́ orin ń bẹ nínú Islam? Yes and no ni. Orin ń bẹ, orin ò sì sí. Àwa ní kí làwa ń pè lórin? Yóò bá làwa nǹkan bí mẹ́ta lédè Lárúbáwá òun làwa ń pè lórin. Àṣẹ́rù, al'ogunníyà, al-mùsíkọ̀, kọ́dọ̀ tún kú al-kọ̀sídà. Tẹ́rí gbogbo eléyìí bá wọ́n bá wí ní Yorùbá kí lá pé gbogbo ẹ̀? Orin ló jẹ́ ó dàrú lójú arábìnrin yìí pé sórin ń bẹ nínú Ìsìlámù àbí ò sí. Ẹ̀rọ orin tí ń bẹ nínú Ìsìlámù òun lèyí tí wọ́n ń pè ní ṣẹ́rù. Òun ni àwọn èèyàn ní bọ́yá òun ní káfẹ́ pè ní bí ewì, bí ewì lọ́jọ́ lónìí. Àbí bí ẹ̀yin tẹ́ bá ṣe literature, bí poetry. Èyí òun ni tí mo wí lẹ́ẹ̀kan, wọ́n tí ń kọ́ ká nẹ́bí ò tó dé, ara ń ta wí nìyẹn. Kò sẹ́ni ó ṣẹ̀ṣẹ̀ wá bá nẹ́bí gbẹ́dàkùn irú orin wo la lè kọ́ o. Àmọ́ èyí tí wọ́n bá ń kọ tí ó bá dá là nẹ́bí ó sọ fún wọn pé àà ìmúrò kọ́ ìsì má kọrọ orin yìí mọ́, àbí lámọ́ má kọrọ orin yìí mọ́. Àmọ́ nẹ́bí ò hánà pé ẹ má kọ orin tẹ́ ẹ má kọ báyìí mọ́, wọ́n má kọ́ ká nẹ́bí ò tó dé, ànẹ́bí kó gbórin wá, sallallahu alaihi wasallam. Irú yíhun là nẹ́bí ní kọ́dà inna mina shi'ri la hikma, ẹ lè rí ọgbọ́n bẹ́. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn orin míì tí ó mú ọgbọ́n wá, tí ẹwòrò eléyìí tí mo mú lápèjú wá lẹ́ẹ̀kan náà táwọn àfáà fi nígbàtọ́rọ̀ fẹ́ dàrú máwọn kan lójú, àwọn Mu'tazila, àwọn Khawarij pé a bọ́lọ̀mbá jí lóhun ó ṣe nǹkan dandan ní ó gbọ́dọ̀ sí wọn ní ẹjókòó ara yín jẹ́. Kọ́dà àwọn Lárúbáwá láti jọun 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 wọ́n máa kọrin báyìí. Sẹ́rígbórin làwọn náà fi jú ẹ̀hùn, àmórin yàtọ̀ fórin o. Sẹ́rórin ìlù, orin jìtá, orin jásì, orin igbó, èyí ò sínú Ìsìlámù. Orin bàndírì, kò sí ìhun nínú Ìsìlámù. Gbogbo àwọn eléyìí hun àti Islamic song, Mùsùlùmí olórin ń bẹ àmọ́ kò sórin Ìsìlámù. Gẹ́gẹ́ bí Mùsùlùmí tí ń mutí náà ti wà, tí Mùsùlùmí tí ń sì ń ṣe sàárà náà wà, Mùsùlùmí tí ń ṣe dáadáa wà, Mùsùlùmí tí ń ṣe kejì náà wà. Iṣẹ́ tó ń kálukú bá ń ṣe ẹ fi pé, àmọ́ pé orin Ìsìlámù, kò sí tí ń jórin Ìsìlámù. Bẹ́ẹ̀ bá ń gbọ́ pé torí àwọn èèyàn máa dá nǹkan rú máwọn èèyàn lójú, ìbá Nẹ́bí náà lólórin, irú àwọn orin táwọn àwọn wo ni Hassan bin Thabit ń kọ, òun lè ìta lọ́jọ́ ewì, èrò ìta wọn kọ, wọ́n èlùlù sí, wọ́n èlù jìtá sí, wọ́n èsì jó sí. Torí náà kọ́lọ̀ wọn sàmànà wa bó ti jẹ́ ní kúkúrú ni ẹ̀. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì lórí ọ̀rọ̀ zaka, ìbéèrè ńláńlá ni. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ wípé in tí zaka wọ̀ ní gbogbo tíyàn ní in whatever form, in whatever form, gbogbo tó ní. In tó ní in the sense that nísìn, ìyá yìí lóhun lọ́jà ní ṣọ́ọ̀pù, ta ló ní? Ó sì lówó lákàntí báǹkì, ta ló ní? Ó sì ralẹ̀ sókè fòmọ́, ta ló ní? Kí tó ní? Sẹ́rí gbogbo nǹkan òun, torí ẹlòmí ọmọ yọ́ wà rò pẹ́nu owó tí ń bẹ lákàntí àbí tí ń bẹ lọ́wọ́ òun nìkan, òun ni zakawọ̀, gbogbo nǹkan tó bá jẹ́ nǹkan ti ẹni o. Lápèjúwe nísìn, èyàn lọ́jà tọwọ́ 1 million ní inú ṣọ́ọ̀pù rẹ̀, àbọ́ ń ta sìmẹ́ntì, oní sìmẹ́ntì tọwọ́ ti 500,000. Àbọ́ yọ blọ́ọ̀kù kalẹ̀ tó fẹ́ tà, owó nù o, gbogbo nǹkan téyàn tà owó ni. Àbọ́ ní fish pond tó lẹ́jà ń bẹ̀ kánrin, àbọ́ ládìẹ ní pọ́tìrì rẹ̀, kìí ṣe pé ìtò ti tà tó ti gbowó nìkan ló ní, wọ́n náà ló ní gbogbo yíhun. Ọ wá válù gbogbo orú àwọn ọjà yẹn, iye tó bá jẹ́, ọ wá dá papọ̀ mọ́ iye káàṣì tó ní, gbogbo ẹ̀ ló wá yọ zaka rẹ̀. Ẹ̀rí lè tí zaka kan wọ̀ nígbà mọ́ mẹ́nu bọ̀rọ̀ lẹ̀, òun ní ilẹ̀ tó ní tó fẹ́ fi kọ́lé, tí è ṣe pọ́ fẹ́ tà, èyí òun zaka wọ̀.
Àmọ́lẹ̀ tó gbogbo tíyàn bá gbé kalẹ̀ ń gbé kalẹ̀ pé yóò dówó, ṣẹ̀rí àlówó lòun náà, ó sì gbọdọ̀ yọ zaka rẹ̀. Torí náà kí arábìnrin yìí kó válù gbogbo ọjà tí ń bẹ ní ṣọ́ọ̀pù rẹ̀, kó sì lẹ́pọ̀ mọ́ owó ọwọ́ rẹ̀ náà, gbogbo ẹ̀ ní kó wá yọ 2.5% ń bẹ lẹ́ẹ̀kan lọ́dún. Kọ́lọ̀n kọ́ mọ́sá sí rọrùn fún wa. Àwọn náà lá ní wọ́n máa kọ́ wà mọ́jọ́ ti lọ. Náà. Náà. Ọ̀dà. Arábìnrin yìí, àkọ́kọ́ mọ̀ràn ní pé ibi tó ti ń gbọ́rọ̀ àwọn ọ̀rọ̀ báyìí jìnà síbẹ̀. Gbogbo ibi tó bá kù téèyàn bá ti ń ṣe wá sí pé bíyàn bá fi sí bí jẹun yọ́ wọ̀ná, ẹlákùn ẹ jìnà sí. Wàláhì ọ̀rọ̀ kọ̀rọ̀ ni, mo tún sẹ́ wàláhì. Ṣe rí in tí ń jẹ́ súnnà Nabi sallallahu alaihi wasallam níbi ọ̀rọ̀ oúnjẹ, Annabi kọ́ wa sallallahu alaihi wasallam. Ìjẹun itself, jíjẹun sẹ́ kò sí náà ìbádà. Kò sẹ́nìkan tí ó pòun jẹun, òun fi ń ṣe ìbádà fún Ọlọ́run. Ìwá fi síbí jẹun nínú àlàádà àwọn èèyàn ni. Nínú àlàádà, nínú tí ń bẹ nínú àlàádà ni pé fi síbí jẹun, ọfọwọ́ jẹun. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ò fi síbí jẹun torí okùn kankan tí Ọlọ́run ò pé kọ́rọ̀ ó lè débẹ̀. Mo ní sọ fún yín pé ṣé gbogbo ń tà Nábì ò ṣe, òun ní kíní, òun ní bídíà. Bóyá kí n sáré sọ nísìn, ó ṣe pàtàkì. Àwọn àlùfáà ní gbogbo ń tà Nábì bá fi ilẹ̀ tí ó bá ṣe, á wà lọ wo nǹkan méjì ká tó mọ̀ bóyá àìṣe rẹ̀ ẹ̀sìn ni àbí kìí ṣẹ̀sìn. Wọ́n ní wujudul muqtadi wa intifa'u al-mani'. Ipé à kíní yìí ń bẹ láyé Ànábì náà sallallahu alaihi wasallam. Ànábì sì rí ń tọ́ kọlù fún kóhun náà lò, kóhun náà ṣe, kọ̀ wá ṣe. Irú eléyìí láàfin mọ̀ pé ní Ànábì máa kọ̀ fẹ́ ká ṣe ni. Nǹkan ẹlẹ́ẹ̀kejì wọ́n ní kódà èyí náà ń gbà mí Ànábì lè fi nǹkan mí ilẹ̀ kọ́ mọ́ sí. Àmọ́ yóò sọ fún wa pé tí ò jẹ́ mi ó ṣe ní o. Ẹnu kó ti ṣàlàyé fún wa pé tí ò jẹ́ òun ó ṣe ní, èyí òun ti fi hàn pé kìí ṣe bídíà ní bírù nǹkan wọn ọ̀bá sí mọ́ kẹlòmí ó ṣe irú nǹkan bẹ́ẹ̀. Ẹ̀rí àpèjúwe pọ̀. Àpèjúwe alákọ̀ọ́kọ́ ni wọ́n ní jọ́ta Ànábì sallallahu alaihi wasallam. Ànábì ló kọ́ àwọn sàhábà pé bẹ bá fẹ́ máa pèrún, báyìí ni ẹ máa pèrún nínú kísọ̀ tó gùn. Wọ́n wá pèrún wákàtí márààrún, wọ́n ń pèrún Jímọ̀. Ó wá dásìkò tí wọ́n kì í dí Ànábì ó wá jẹ́ wọn ó pèrún. Ṣé mọ̀ pé ní common sense èyàn ó wò pé wo ló ní ìdí ká pe àwọn èèyàn jù. Òun nìrún tó ipẹ́ kan lòun ní ọdún. Ìyẹn ni pé wujudul muqtadi, in tí ó pe Ànábì pé kó ṣe ń bẹ. In sì ń bẹ, wọ́n ń pèrún láyé Ànábì sallallahu alaihi wasallam. Fífílẹ̀ tá Ànábì fílẹ̀ yẹn, a jẹ́ pé ká fílẹ̀ lẹ̀sìn. Gbogbo eléyìí ní ọ̀rọ̀ ìbádà láti ẹ̀ ń sọ o, kò sọ́rọ̀ àlàádà ń bẹ, kọ́dà nínú ọ̀rọ̀ ìbádà náà. Irú ọ̀rọ̀ ìbádà tá Ànábì fílẹ̀ sallallahu alaihi wasallam. Tó ike bẹ́ẹ̀ bá ṣe lónìí kìí ṣe bídíà, òun ni mo mú wá fún yín lẹ́ẹ̀kan yẹn. Ànábì kí á sámú fáwọn èèyàn jàmá, ó wá ṣe kọ̀ jáde sí wọn mọ́. Ó sì ṣàlàyé tí òjò wọn jáde pé khashiyata an tufrada alaykum, mo bẹ̀rù kí Ọlọ́run má wá sọ dọ̀ranyàn fún yín bẹ́ẹ̀. Àmọ́ ńgbà tá Ànábì ti kú, ẹnìkan ò lè sọ nǹkan kan di ọ̀ranyàn mọ́. Torí náà bàbá rẹ̀ ni tí ń ká sámú jàmá lónìí, kìí ṣe bídíà. Gbogbo eléyìí lórí ọ̀rọ̀ ìbádà. Àmẹ́ rí ọ̀rọ̀ àlàádà bí a lò sí bí àti gbogbo nǹkan bẹ́ẹ̀, èyí wọn ò sí nínú ìbádà o, kò sí nínú ìbádà. Ẹnu tí ó wọ àlàádà òun lọ̀rọ̀ halalun wa haram. Lórí ọ̀rọ̀ síbí nísìn, bẹ́yàn bá lo síbí góòlì lápèjúwe, haramu nù. Torí pé wọ̀ ní ká fi tó bá jẹ́ góòlì ká máa fi jẹun àbí tó bá jẹ́ silver. So, hadha wallahu a'lam wa sallallahu ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi.